Hello, good afternoon. Koiki Media bring the work closer to your doorstep. Ṣáṣá la wà báyìí ní Ìbàdàn. Oníròyìn ni mí. Oníròyìn ni mí sà. Ní Ṣáṣá. Ibi la wà ní Ṣáṣá níbi tí àwọn Haúsá tí wọ́n ti ń bá àwọn Yorùbá wa jà. Koiki Media bring the work closer to your doorsteps. Ẹ má bínú pé a pa broadcast lẹ́ẹ̀kan. Ohun ni òye ohun, àmọ́ gbogbo ẹ̀ náà ni a ti sọ pátápátá báyìí. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá náà ti wà níbí báyìí. Wọ́n ní àwọn Haúsá ló ń yìnbọn yẹn o. Gbogbo bí ẹ ti ń gbọ́, ẹ̀yin tẹ́ bá wo broadcast, ẹ máa share. Matthew, ẹ̀yin tẹ́ bá wo broadcast, ẹ máa share. Koiki Media bring the work closer to your doorsteps. Wọ́n ti sun oríṣiríṣi ilé iná ní ibi báyìí ní àárọ̀ yìí. Kò dẹ̀ yẹ kó jẹ́ bẹ́ẹ̀ ní inú ìlú wa. I am live already.
Ẹ wọ́n ti wà live báyìí.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ nínú ìlú wa. Bẹ́ẹ̀ni, thank you very much, thank you for watching. Ṣáṣá ni a wà báyìí, ibi tí àwọn Haúsá tí wọ́n ti ń bá àwọn ọmọ Yorùbá wa tí wọ́n ti ń bá wọn jà. Àwọn sójà náà wà níbí báyìí. Ẹni wọ́n pa àwọn èèyàn kẹ̀? Àwọn Yorùbá wa. Gẹ́gẹ́ bí ẹ ti ń gbọ́, wọ́n ní wọ́n ti pa àwọn, pé wọ́n ti pa àwọn Yorùbá wa gan. Wọ́n ti
pa àwọn Yorùbá gan.
Ẹ free láti sọ̀rọ̀ bẹ́ẹ̀, má take face wọn. Ẹ free láti sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín, bàbá wa?
Oyètúndé ló ń sọ̀rọ̀.
Ẹ ǹjẹ́ ẹ lè sọ pàtó ohun tí ó ṣẹlẹ̀ ń bíbáyìí ní àárọ̀ yìí?
Ṣe rí àwọn Haúsá yẹn àti aláàrùn náà ti bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn wa, náà ti bẹ̀rẹ̀ sí ń lé wọn kúrò nílé.
Ètò ìṣẹ̀lẹ̀ kẹ́ sọ fún wọn, wọn kọ́ pa lánàá, ẹ sọ fún ẹ tó kó yé wọn.
Iná ọ̀yá yá wa sọ fún wọn.
Ẹ sọ kó yé wọn.
Wá sọ fún wọn.
Sọ̀rọ̀ wọn capture face.
Mi fẹ́ kí face yín jáde.
Wá sọ̀rọ̀.
Sọ kínní ẹ má.
Yà ẹ big boss, ṣé mo lè.
Ẹ sọ̀rọ̀ báyìí, ẹ sọ̀rọ̀ báyìí.
Mo ń gbọ́ yín sà.
Ní ilẹ̀ bàbá wa, gẹ́gẹ́ bí ilẹ̀ Odùduwà, káwọn kan lẹ́yìn àwọn alátàwọn yẹ wà kálá fẹ́ máa ṣí ìtura lánàá. Ní tó kọ́ sí wọ́n gangan nìyẹn o. Àwọn Haúsá kan ó ń gbé tòmátò lọ, ó tẹ̀ da tòmátò yẹn nù, ó wá kó tòmátò yẹn, kò kó tán. Ìyá yẹn sọ fún yẹn sọ pé wáyé tó kó tòmátò yìí tán, èyí yòókù wọn máa ń lẹ̀lẹ̀. Ó fẹ́ máa na Haúsá yẹn, fẹ́ máa na gé olóyún yẹn. Ẹ̀gbọ́n kan wá dé pé wáyé tí ó fẹ́ máa na olóyún, bó ṣe ti ẹ̀gbọ́n yẹn nìyẹn. Ẹ̀gbọ́n yẹn ti kú báyìí o. Wọ́n ó ti ẹ̀, ó yà gbọ́n àtẹ̀gbọ́n yẹn jà ó gbà ní nǹkan, ẹ̀gbọ́n yẹn sà kú ṣá.
Ó ti ẹ̀gbọ́n yẹn,
Èyí tó kọ̀sọ̀ àyàgọ́ nìyẹn o. Ó gbọ́ mọ̀ ìbáyẹn ní nǹkan, ó tẹ̀ ti kú báyìí.
Ǹjẹ́ ń gbọ́ gbogbo tí
Àwọn èèyàn ti pọ̀, àwọn èèyàn ti kú tó ti pọ̀. Ẹ ó gbọ́ bá ṣe ń sunlé.
Tó ń ṣẹlẹ̀ nínú ọjà wa níbí báyìí, ní the whole vicinity Ṣáṣá area, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Haúsá wọ́n ń dààmú Yorùbá too much. Wọ́n ti ń cheat wa jù níbí báyìí, wọ́n ti ń cheat wa jù. Kí ló ṣẹlẹ̀ ní wípé wọ́n á máa sunlé. Tí wàhálà bá ti ṣẹlẹ̀, wọ́n á máa sunlé, wọ́n á máa sun gbogbo ẹ̀, wọ́n á máa sunlé, wọ́n á máa sun gbogbo ẹ̀, wọ́n á máa sun gbogbo ẹ̀. Ṣé nínú ilẹ̀ Yorùbá lọ́ ti ń sun, lọ́ ti ń sun gbogbo ẹ̀? Family wa wà ń bí, ìyàwó wà ń bí, ọmọ wà ń bí báyìí.
Mo fẹ́ béèrè, ǹjẹ́ òní ni irú nǹkan báyìí ti bẹ̀rẹ̀ àbí
Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ nínú ọjà yìí, ní gbogbo àdúgbò wa yìí, kò ṣẹ̀ máa ṣẹlẹ̀ tó máa máa pa Yorùbá. Kò ń ṣẹlẹ̀ kìíní, kò ń ṣẹlẹ̀ kejì, kò ń ṣẹlẹ̀ kẹta. Kí nǹkan kékeré má ti ṣẹlẹ̀, Yorùbá ò ní àṣẹ kankan, kò ní nǹkan kan láti sọ Nínú ìlú wọn mọ́, tó jẹ́ pé Haúsá ló wá ń pàṣẹ fún wa nínú ìlú wa.
nínú ìlú wọn mọ́.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Èèyàn kan béèrè níbí báyìí wípé ṣé àwọn Haúsá ni àbáwọn Fúlàní?
Haúsá.
Haúsá.
Haúsá nìjẹ́, Haúsá nìjẹ́, gbogbo wọn ti papọ̀.
Kò sí Yorùbá kan láàrin wọn
Kò sí Yorùbá kankan nínú ọjà.
Ṣé àwọn ilé tó wà ńbẹ̀ ṣé
Haúsá ló ń sun gbogbo ẹ̀, ilé Yorùbá ló ń sun.
Ilé Yorùbá sì ni.
Haúsá ló ń sun gbogbo ẹ̀.
Ẹbí ẹ ti ṣe ń rí àwọn eruku tó ń jáde.
Ilé Yorùbá ló ń sun o.
Gbogbo ìfẹ́ lè lọ sí gbogbo àárín yẹn, gbogbo àárín.
Ilé Yorùbá ló ń sun. Kò sí Yorùbá kankan tó tó bẹ́ẹ̀ láti wọnú ọjà báyìí.
Àwọn ọlọ́pàá yẹn bẹ́ẹ̀ ò ní ọ̀kan sọ.
Wọ́n ní commissioner of police náà wà ní àrà níbí báyìí.
Àwa.
Ẹ wo, ẹ take ọ̀kadà yẹn.
Bí ẹ ti ṣe rí i, wọ́n ti sun àwọn ọ̀kadà ènìyàn náà bíbá. Bí ẹ ti ṣe rí pé àdúgbò, gbogbo àdúgbò ló ti dàrú.
Wọ́n ti lọ ọ́dà àwọn èèyàn wá láti ta o.
Ìyẹn àwọn Haúsá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn Haúsá ti lọ.
Ẹ máa ṣe.
Wọ́n ní àwọn Haúsá wọ́n ti lọ pe àwọn ẹgbẹ́ wọn wá láti wá bá àwọn ọmọ Yorùbá jà. Eléyìí ni láti fi hàn wípé eléyìí kì í ṣe Wọ́n ti lọ ó dá àwọn ènìyàn wá
Wọ́n ti lọ ọ́dà. káàkiri, wọ́n ti ń wọlé sínú ọjà, wọ́n náà máa sun gbogbo ṣáṣákílẹ̀ tó mọ́ ni.
Gẹ́gẹ́ bí ẹ ti ń gbọ́ àwọn èèyàn wa, wọ́n ní àwọn Haúsá ti lọ pe àwọn ẹgbẹ́ wọn wá láti sun ilé ní gbogbo ibí báyìí. Tí ẹ ti rí pé ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ lásán. Àwọn ènìyàn yìí wọ́n fẹ́ bá wa jà, wọ́n fẹ́ pin wá lẹ́mìí nínú ìlú wa, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Ǹjẹ́ ti gbọ́n tó sọ báyẹn? Èèyàn kan ní 2023 kò síbò.
Security nínú ìlú kankan.
Èèyàn kan ní pé ṣé kò ní gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀.
Kò sí security nínú ìlú. Gbogbo àwọn tó wá síbí yìí báwọn kàn fẹ́ àwọn anybody ni wọ́n ti ń jó lọ́wọ́, ti ń jó gbogbo ẹ̀, wọ́n ti ń jó gbogbo lọ́wọ́, ń jó gbogbo àwọn ọ̀sẹ̀ kankan rárá.
Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Akàngbẹ́ nù ìlú ni akàngbẹ́ ni wọ́n ti fẹ́ para wọn nù ọjà. Kò sí ní tá a fẹ́ ṣe. Gbogbo ẹ̀gàn asáfẹ́mi ara wa ni.
Èyí tẹ̀ sọ fún mi ni pé wọ́n ti pa àwọn ọmọ Yorùbá gan ní
Gbogbo wọn ti pọ̀ nù ọjà tí wọ́n ti ń jà gidi nù ọjà ní ìsọ̀yìn náà wù ọ̀kẹ́ yẹn ṣe rí i pé gbogbo ẹ̀ àrí ẹ̀rí wọn ti sun gbogbo lé lọ. So kò sí security kankan nù ìlú yìí o. Kí wọ́n gbà wá o, kíjọba ó gbà wá o.
Ẹ jọ̀ọ́, kí ló ṣe màmá yìí tí wọ́n ń sunkún?
Àwọn wọ́n ti jó ṣọ́ọ̀pù ẹ̀ náà, ibi tí ti ń jẹ wọ́n ti
Ẹ ti rí màmá wa tó ń sunkún yìí, wọ́n ti jó ṣọ́ọ̀bù wọn tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n ti jó ṣọ́ọ̀pù ẹ̀.
Ẹ ti rí gbogbo ẹ̀ bí èrò ṣe pọ̀ kedere. Once again, Koiki Media bringing the world closer to your doorstep.
Inú ọjà kẹ́kọ̀ọ́ ò ṣe é wọ̀ mọ́ ìwọ kíjọba ó gbà wá.
Àwọn Yorùbá wa ní inú ọjà ò ṣe é wọ̀ mọ́. Àsìkò tó yẹ kí àwa ọmọ Yorùbá ká dìde, ẹ̀tọ́ wa ni láti jà fún ẹ̀tọ́ wa. Ẹ jẹ́ kí a dìde. Ẹ wo bí wọ́n ṣe ń sun àwọn ilé àwọn èèyàn wa nínú ilẹ̀ wa tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn wọn tún sun lébà.
Ẹ inú ah.
Haúsá máa ráre ni o.
Ǹjẹ́ ẹ lè fún wa ní chance àti báwọn tó wà ń bẹ̀rẹ̀?
Ẹja súnmọ́ bẹ̀rẹ̀.
Bí ẹ ti ṣe rí. Gbogbo ibi báyìí ni wọ́n ti sun ní iná. Ẹ̀rí tí eruku pọ̀ káàkiri. Èèyàn kan ní pé ibo ni àwọn OPC wà?
Àti Àgbẹ̀kọ̀yà.
Gbogbo ẹ̀ ní ẹ̀ ń rí yìí, wọ́n ti sun gbogbo àdúgbò káàkiri. Àdúgbò Ṣáṣá ni a wà ń bíbáyìí ní Ìbàdàn. Koiki Media bringing the world closer to your doorstep. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ State, fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá lókè òkun, Ọ̀yọ́ State, Ìbàdàn ní Ṣáṣá wà. Ọjà Ṣáṣá, ọjà tí wọ́n ti ń ta àwọn nǹkan èlò, ọjà tí ó gbajúmọ̀ ní Ọ̀yọ́ State ní ibí báyìí. Bí ẹ ti ṣe rí i, wọ́n ti sọ àwọn èèyàn di ẹni tí ò ní ilé lórí mọ́. Gẹ́gẹ́ bí irú ìjà tó ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní àná ní Bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀, yes.
Àmọ́ eléyìí náà ó jù bẹ́ẹ̀ lọ, torí àwọn èèyàn tí wọ́n kọ pé wọ́n ti pa ní ibí báyìí lónìí kì í ṣe kékeré. Ẹ̀ ń rí gbogbo ẹ̀ báyẹn tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ rí pé àwọn ènìyàn yìí
Ẹ fi lógò gbé fún yẹn.
Ẹ ti rí pé kì í ṣe ṣeréṣeré rárá. Òun náà ni ẹ̀ ń rí yìí.
Padà sẹ́yìn.
Wọ́n jẹ́ ká gba fóònù ọwọ́ ẹ̀.